Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Àìkú, ọjọ́ kìíní oṣù kẹta ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìdáǹdè kúrò lọ́wọ́ ègún àtìrandíran. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 3. Olùbùkún ni Ọlọ́run àti Bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó ti fi gbogbo ìbùkún ẹ̀mí nínú àwọn ọ̀run bùkún wa nínú Kristi. Éfésù orí 1 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jeremáyà orí 31. A ó kà á láti ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 31. Wò ó, ọjọ́ ń bọ̀ ní Olúwa wí, tí èmi ó gbin ilé Ísírẹ́lì àti Júdà ní irúgbìn ènìyàn àti irúgbìn ẹran. Yóò sì ṣe pé gẹ́gẹ́ bí èmi ti ṣọ́ wọn láti fà tu àti láti fà lulẹ̀ àti láti wó lulẹ̀ àti láti parun àti láti pọ́n lójú, bẹ́ẹ̀ ni èmi ó ṣọ́ wọn láti kọ́ àti láti gbìn, ni Olúwa wí. Ní ọjọ́ wọ̀n-ọn-nì, wọn kì yóò wí mọ́ pé, àwọn baba ti jẹ èso àjàrà àìpọ́n, eyín sì ti kan àwọn ọmọ. Ṣùgbọ́n olúkúlùkù ni yóò kú nítorí àìṣedéédéé rẹ̀. Olúkúlùkù tí ó jẹ èso àjàrà àìpọ́n ni eyín yóò kan. Ẹsẹ̀ 31 níbi tá a ti mẹ́nu dúró. Wò ó, ọjọ́ ń bọ̀ ní Olúwa wí, tí èmi ó fi ilé Ísírẹ́lì àti ilé Júdà dá májẹ̀mú titun. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Obìnrin kan tí ó jẹ́ ọmọ ọdún 33 tí ó sì ti ṣe ìgbéyàwó wá sí ọ̀dọ̀ mi nígbà kan fún àdúrà. Ìṣòro rẹ̀ ni pé ó ṣì ń tọ̀ sílé, èyí sì ń mú ìtìjú tó pọ̀ bá a. Mo wí fún un pé kì í ṣe ìṣòro, pé Ọlọ́run yóò fún un ní ilé ìtọ̀ tuntun. Ṣùgbọ́n kí n tó gba àdúrà, ó sọ pé, "Sà, èmi nìkan kọ́ ni mò ń jìyà èyí nínú ẹbí mi." Nígbà náà ló bẹ̀rẹ̀ sí í sọ fún mi pé ìyá rẹ̀, ìyá bàbá rẹ̀ àti gbogbo àwọn obìnrin nínú ẹbí rẹ̀ ló ń tọ̀ sílé. Lójú kan náà ni mo mọ̀ pé ìṣòro tó jẹ́ ìrandíran ni. Nígbà tí mo ṣe ìwádìí síwájú, mo ṣàwárí pé ìṣòro náà bẹ̀rẹ̀ látàrí ìyá bàbá rẹ̀ tí ó ní ìṣòro pẹ̀lú ènìyàn kan tí ó fi ègún lé e pé láti ìsinsìnyí lọ, gbogbo obìnrin inú ẹbí yín ni yóò máa tọ̀ sílé. Mo sọ fún un pé fi ayé rẹ sílẹ̀ fún Jésù Kristi, ìwọ yóò sì jáde kúrò nínú ìdílé ẹ̀jẹ̀ yẹn kí o sì di ẹ̀dá tuntun. Ó fi ayé rẹ̀ sílẹ̀ fún Jésù, ó sì padà wá ní ọjọ́ kejì. Inú rẹ̀ sì ń dùn gan-an. Nígbà yìí kì í ṣe pé òun nìkan ló dé, ó mú àwọn obìnrin míì láti inú ẹbí rẹ̀ wá pẹ̀lú. Ó sọ fún mi pé fún ìgbà àkọ́kọ́ láti ọjọ́ pípẹ́ wá, òun sùn gbogbo òru láì tọ̀ sílé. Gbogbo àwọn obìnrin tó bá a dé náà fi ayé wọn sílẹ̀ fún Jésù, ègún náà sì parí níbẹ̀. Mo ní ìròyìn ayọ̀ fún ọ. Bí ègún kan bá ti ń nípa lórí ẹbí rẹ fún ìran púpọ̀, ó parí ní òní ní orúkọ Jésù. Àmín.
Nígbà tí ènìyàn bá wọ inú ìdílé Ọlọ́run, Ọlọ́run ń ṣe gbogbo nǹkan tuntun nínú ayé wọn. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17. Wọ́n sì di alábàápín nínú ìbùkún ìran. Ohun gbogbo tó ti ń dá wọn dúró láti tàbí èyí tí ó ń dènà wọn nínú ìran wọn kò ní lágbára mọ́ lórí wọn, nítorí pé wọ́n ti wọ inú ìdílé tuntun, ìdílé Ọlọ́run. Nínú ìdílé ìyanu yìí, ìyè wà, ìrẹ́pọ̀ wà, ọgbọ́n wà, èso wà, ayọ̀, àlàáfíà àti gbogbo nǹkan rere mìíràn ló wà níbẹ̀. Ìyè àìnípẹ̀kun ni ogún gbogbo ẹni tó wà nínú ìdílé Ọlọ́run. Àti níbi tí wọ́n ti jìyà látàrí ẹ̀ṣẹ̀ àwọn bàbá wọn ní ayé, Ọlọ́run ṣe ìlérí pé yóò ṣàbẹ̀wò sí wọn pẹ̀lú àánú rẹ̀ tó dájú àti tí kìí kùnà. Ẹ́sọ́dù orí 20 ẹsẹ̀ 6. Nínú Ọlọ́run, òwe náà pé àwọn bàbá ti jẹ èso àjàrà, eyín ń kan àwọn ọmọ wọn kò ní ṣiṣẹ́ mọ́. Jeremáyà orí 31 ẹsẹ̀ 29 àti ẹsẹ̀ 30. Nígbà tí ẹ̀yin bá wọ inú Kristi, ó di alábàápín nínú ìṣẹ̀dá ìyanu Ọlọ́run. Ìbùkún púpọ̀ sì di apá kan nínú ayé olójoojúmọ́ rẹ. Èyí ni ogún gbogbo onígbàgbọ́. Olùfẹ́, ǹjẹ́ o jẹ́ ara ìdílé Ọlọ́run? Ọ̀rọ̀ àyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí. Ǹjẹ́ ò ń gbé nínú ìdílé Ọlọ́run tí o sì ń jẹ ìgbádùn àwọn ìbùkún rẹ̀? Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 26 àti orí 27. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin nínú Kristi nìkan.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.